Kan tó máa ń sọ tó máa ń pa mí lẹ́rìn-ín. Ó ní comedy kan tó máa ń ṣe tó máa ń pa mí lẹ́rìn-ín. But ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ leléyìí o. Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀dẹ̀ Òdùbí. Wàhálà, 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 wàhálà ló ń pariwo ní ìlú Port Harcourt ní Rivers State. Bí àwọn agbèrò, àwọn tí ò rí nǹkan kan ṣe pẹ̀lú ayé wọn, bí wọ́n ṣe ń na àwọn tó ń ṣe protest, bí wọ́n ṣe ń na àwọn tó ń ṣe, àwọn journalist tó ń tẹ̀lé àwọn tó ń ṣe protest. Ṣe ni àwọn thugs tó ní ìbọn, tó ní àdá, tó ní ìgò, tó ní igi ló lé àwọn tó ń ṣe peaceful protest. Àwọn tó ń ṣe protest tó yẹ pé wọ́n tiẹ̀ fa wàhálà kankan ní Rivers State. Wọ́n na ẹlòmíì bíi wọ́n ti pa àwọn èèyàn bíi ah ah. Hey. Ní comedy tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní eyewitness already, they don blow eyewitness for eye. Ìwọ tó sọ wípé, ah, ojú mi tó, mo máa rí, mo máa rí nígbà tó ń ṣe, mo máa rí wọn bí wọ́n ṣe ń ṣe. Wọ́n tún kó beating fún àwọn eyewitness. Àwọn tó rí bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, àwọn yẹn gan tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lẹ́nu ló fi ń sọ̀rọ̀. Wọ́n ṣe sọ wípé eyewitness have been beaten. Ẹ́ àwọn ọlọ́pàá wá dúró. Mo rẹ́rìn-ín. Ọlọ́pàá dúró, wọ́n dẹ̀ ṣe kankan. Tí àwọn wèrè yìí tó bá dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n máa ní police is your friend, police is your friend. Kò ní dá fáyé police. Ara kọ́ mi, ara ní ọ̀tá mi, kò ní dá fáyé police. Friend, ọ̀rẹ́, kò ní dá fáyé ọlọ́pàá. Àwọn ọlọ́pàá tó yẹ pé wọ́n dúró síbì kan, wọ́n dẹ̀ ń rí bí àwọn thugs, bí wọ́n ṣe ń lé àwọn tó ń ṣe protest, tí wọ́n ń ṣá wọn, tí wọ́n ń nà wọ́n, tí wọ́n ṣe wọ́n yàmàyàmà, wọ́n dẹ̀ dúró, wọ́n dẹ̀ ń wò. Mo gbàdúrà sọ́lọ́run Ọba lẹ́ni wípé gbogbo àwọn ọlọ́pàá tó dúró tó dẹ̀ ń wò yẹn, kọ́lọ́run Ọba ṣe sá, kó ṣe kí ni, kó ṣe nǹkan tó bá ti wù ú pẹ̀lú wọn. Ẹ́ àwọn Channels TV tó jẹ́ pé àwọn yẹn tẹ́ pé àwọn yẹn tiẹ̀ máa ń gbé kinní kiri ni. Wọ́n tún ṣe kíni, wọ́n tún ràgà bo gbogbo wọn náà láti lè make sure wípé wọ́n ṣe protest kankan. Federal Secretariat of Port Harcourt, Aba Express Road, níbẹ̀ yẹn ni gbogbo àwọn tó ń ṣe protest wà for like 7 days of hunger and bad government. Àwọn bí ọlọ́pàá 20 lọ dúró lọ wò bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ṣe kankan sí, wọ́n dẹ̀ sọ wípé àwọn ń ṣe security, àwọn protect right àwọn tó ń ṣe protest. Nígbà tí wọ́n wá contact State Commissioner of Police Ọlátúnjí Dísù nípa nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní ẹ má worry, a máa ṣe investigation láti lè jẹ́ wípé àwọn tó lọ́wọ́ sí a mú wọn, a dẹ̀ prevent irú kan báyìí láti ṣẹlẹ̀. Ẹ́ ó ní ẹ wo, ẹ má worry, àwọn èèyàn tí màá padà mú wá, àwọn professionals ni màá mú wá, màá dẹ̀ wọ́n dẹ̀ máa make sure wípé peace àti orderliness wà. Ó ní ẹ má worry, ẹ̀yin tẹ́ ń ṣe protest, a mọ̀ wípé ebi ló pa yín, a mọ̀ wípé ẹ̀ ní kankan ṣe pẹ̀lú ọjọ́ yín, wípé kí ni òun ní refreshment àti fún yín. Ó wá ní bí ọ̀nà tí òun máa fi ṣe kí ni, bí òun máa fi sọ fún wọn wípé kó má bínú, wípé òun dẹ̀ ń rí gbogbo tiraka tiraka tó ń tiraka.
Wọ́n ní ọjọ́ Wednesday jẹ́ ọjọ́ keje tí wọ́n ti ń ṣe protest yìí, tí protest yìí dẹ̀ ti wá di ọjọ́ ẹkún, ọjọ́ ìnira. Ẹ́ wọ́n ní ẹ wo àwọn ọlọ́pàá, wọ́n ti wá sọ wípé àwọn ológun kọ́ wá kó gbogbo àwọn tó ṣe kíni, tí wọ́n ṣe jàgídíjàgan, tí wọ́n ò fẹ́ jẹ́ kí protest yẹn wáyé. Ìwọ jókòó síbì kan, ó pera ẹ lọ́lọ́pàá, ò ń jẹun, ò ń yọ fanda. Wọ́n pa àwọn ọ̀dọ́, wọ́n lé àwọn màmá tó ń pariwo "End bad government, end bad government", wọ́n lé wọn kiri. Ó sì jókòó, ó jókòó, ó sì rẹ́rìn-ín. Ah, Ọlọ́run ọba o! Ìdí tèmi ṣe ń rẹ́rìn-ín kì í ṣe wípé ó funny, ṣùgbọ́n fún àwa tá a mọ̀ kan tó máa ń pè ní sarcasm, ó túmọ̀ sí wípé mi ò fẹ́ sọ̀rọ̀. Tí bá sọ̀rọ̀, ìgbà máa jábọ́ lẹ́nu mi. Tí bá sọ̀rọ̀, ara máa ní ọ̀tá mi, nítorí wípé tí bá ti ń sọ̀rọ̀, mo lè lọ sọ̀rọ̀ jù, mo lè lọ sọ nǹkan tó yẹ kí n sọ, kó wá sọ wípé, "Ah ah, orí ètò yìí náà ó ti pọ̀ jù." Tó bá dé wípé ẹ̀yin lẹ wà ń bẹ̀, daddy àbí mummy, èmi kàn fẹ́ sọ ìtàn kan fún yín ni o. Ìtàn dókítà kan tí wọ́n pè wípé wọ́n gbéyàn wọlé sí ward, wípé ẹni yẹn dẹ̀ ní accident, wípé ẹni yẹn dẹ̀ ṣe kíni, ó dẹ̀ lose blood. Dókítà ń ṣeré ìfẹ́ pẹ̀lú girlfriend ẹ̀. Ó sọ wípé kó lọ pé dókítà míì, wípé kíni, òun ò ráyè. Kó tó wá sọ fún nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì yẹn ti lò bí 10, 20 minutes lọ́dọ̀ ẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé kó get out, kó lọ pe ẹlòmíì. Ìyẹn wá lọ pe ẹlòmíì. Ẹlòmíì tó wá lọ pè yẹn, òun ló wá sáré ló ń dá ẹni yẹn lóhùn kí ẹni yẹn tó wá gbẹ̀mí mì kó tó wá kú. Ó wá kú tán, ó wá ní ká, ó mà ṣe ní láàánú o. Ẹ wò nǹkan tí dókítà yìí ṣe. Mo mọ̀ wípé ẹ̀yin náà máa sọ pé ẹ wò nǹkan tí dókítà yẹn ṣe, wípé bí àwọn dókítà ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n inú mi dùn gan nítorí wípé bí ó ṣe máa parí yẹn, inú mi dùn bí tó parí sí. Nítorí wípé ọmọ kan ṣoṣo tó ní láyé lọ́run, òun ló kó sí ìjàmbá ọkọ̀ tí wọ́n wá gbé wá sí hospital, tí òun ò wá ráyè àti tọ́jú ẹ̀ nítorí pé ó ń ṣeré ìfẹ́. Ọ̀rọ̀ yẹn wá dàbí ọ̀rọ̀ ọlọ́pàá tó jókòó tó ń wò bí àwọn thug bó ṣe ń dààmú àwọn protesters. Bí Ọlọ́run ọba máa wá ṣe bá wa ṣe, gbogbo wọn pátá lára máa ní títí jọjọ́ alẹ́ wọn. Ọlọ́run ọba tó wà lókè á jẹ́ kí ìyà jẹ wọn, gbogbo ìyà tó jẹ gbogbo àwọn èèyàn tó ṣe protest, gbogbo wọn tó nà, gbogbo wọn tó ti kú, gbogbo wọn tó wà nílé ìwòsàn báyìí. Ọlọ́run bá ṣe kí ni, á jẹ́ kí ìnira wà nù ayé wọn. Ìyẹn má worry, ẹ fi wọ́n lẹ̀ sọ́wọ́ ọwọ́ Ọlọ́run ọba. Nítorí pé tá a bá ní ká wá dájọ́, ìdájọ́ wa kò lè, a tún máa jìyà sí ni. Ṣùgbọ́n ká kàn fún wọ́n lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, àwa fúnra wa la máa wá sọ wípé Ọlọ́run ọba ó ṣe, nítorí pé kí ni, ẹ ti gbèjà wa níjà. Ẹ wo, mò ń lọ, mò ń bọ̀, mi ò ní pẹ́ dé. Ẹ wo, orí ètò wa ni Ọdẹ Òdùbí. Ẹ fi comment section sílẹ̀, gbogbo nǹkan tẹ́ bá ti wà ńbẹ̀, ẹ kọ síbẹ̀. Gbogbo nǹkan tó bá ń dùn yín lọ́kàn, ẹ kọ síbẹ̀. A máa tẹ̀lé yín, a máa like ẹ̀, a dẹ̀ máa ṣe kí ni, a máa follow up. Àwa tún ṣe kí ni, àwa tún follow up nítorí pé kí ni, èèyàn dáadáa ni yín sí wa. Ẹ má gbàgbé o, ẹ subscribe. Ẹ má gbàgbé o, ẹ follow up. Káwa náà lè ṣe kí ni, káwa náà lè follow up pẹ̀lú yín. Ẹ lè mú ẹbí, ará, ọ̀rẹ́ kó jáde, kó wá join wa lórí ètò yìí. Nítorí pé kí ni, ọ̀rọ̀ á jábọ́, bẹ̀bẹ̀ ń lọ, ó dàbọ̀.